Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́ ayérayé. Àánú máa ló ń sọ̀rọ̀, agbára kọ́, mo sùn láyọ̀, mo jí láyọ̀, ògo ni fọ́lọ́run.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa. Bàbá rere. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Ọba ayérayé. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Gbogbo ọjọ́ kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa. Olúwa ẹ tóbi púpọ̀ gidi gan o, ẹ tóbi. Olúwa ẹ tóbi yẹ́yẹ́ púpọ̀, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò mọ̀ sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa ọba àwọn ọba, Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Gbogbo ọjọ́ Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa, Olúwa ẹ dára ní gbogbo ọ̀nà o, ẹ dára. Olúwa ẹ dára nínú ohun gbogbo o, ẹ dára. Olúwa ẹ dára lórí ohun gbogbo o, ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ dára. Olúwa ayérayé, Olúwa ẹ dára, ẹ dára o, ẹ dára. Yóò jẹjẹ Olúwa ẹ dára o, ẹ dára o, ẹ dára. Èmi ni mo ṣe bẹ̀rù. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ dára. Olúwa. Arúgbó ọjọ́ Olúwa ẹ dára sí wa o, ẹ dára. Olúwa ẹ dára o, sí wa o, ẹ dára. Dídára yín sí wa o, kò láfiwé o, kò láfijọ́. Ìfẹ́ yín sí wa o, kò láfiwé o, kò láfijọ́. Àwa mọ rírì rẹ o, La ṣe yìn ọ́, la ṣe gbé ọ ga. Fún ẹ̀jẹ̀ iyebíye nì tó dá sílẹ̀ fún wa, fún gbàlà aráyé. Fún ẹ̀jẹ̀ iyebíye nì èyí tó fi ra wá padà, tó fi sọ wá dọmọ, a mọ rírì rẹ̀. Ẹ dára bàbá Olúwa, ẹ dára, ẹ dára o, ẹ dára. Ayérayé Olúwa, ẹ dára, ẹ dára o, ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ dára. Olúwa. Olúwa ó dára, ó dára, ó dára, ó yeye, ó dára púpọ̀, ó sì dára tó. Gbígbé Olúwa ga, ó dára ní gbogbo ọ̀nà o, yeyeye, ó mà dára gidi gan láti máa yin bàbá fún oore tó ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Gbéga, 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 ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, arúgbó, ọ̀dọ́ ooo. Gbéga, gbéga, ó dára o, gbígbé Olúwa ga, ó dára. Yeyeye, ó dára. Hallelujah sí bàbá rere, ó dára, ó dára o, yeyeye, ó dára. Ògo fún bàbá, gbé Olúwa ga, ó dára. Yeyeye, ó dára. Gbéga, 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 ó dára o. Gbígbé Olúwa ga, ó dára ní gbogbo ọ̀nà, yeyeye, ó dára. Ní ti tèmi mo tẹnu mọ́ pé gbígbé Olúwa ga, ó dára o. Ní gbogbo ọ̀nà màá máa yìn lógo. Gbígbé Olúwa ga, ó dára o. Lójoojúmọ́ ni màá máa fọpẹ́ ìyìn fún. Gbígbé Olúwa ga, ó dára o. Àárọ̀, ọ̀sán, alẹ́ ni màá máa yìn lógo. Òun ló kú tó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún gbàlà aráyé o. Ó ṣe ìdè, ó sọ mí dọmọ àti àjogún Ọlọ́run o. Ìfẹ́ àìlẹ́gbẹ́ lèyí tí kò láfiwé o. Mo lè sọ wípé gbígbé Olúwa ga, ó dára o. Títí ayé lèmi yóò mọ̀júbà rẹ̀ o. Ó ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Gbígbé Olúwa ga, ó dára. Yeyeye, ó dára, ó dára, ó dára. Gbígbé Olúwa ga, ó dára o. Yeyeye, ó dára. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó dára o. Gbígbé Olúwa ga, ó dára. Yeyeye, ó dára. Ìwọ tó mọ rírì rẹ̀, jẹ́ ká jọ kọ́ lórin wípé yeyeye, ó dára láti máa yìn lógo. Ìwọ tó mọ rírì ikú rẹ̀, ìtàjẹ̀ sílẹ̀ rẹ̀, àtàjà jíǹde rẹ̀ o. Jẹ́ ká jọ kọ́ lórin wípé o, ní gbogbo ọ̀nà ó dára. Ìwọ tó mọ rírì títóbi rẹ̀ nínú ayé rẹ̀ ní gbogbo ọ̀nà o. Jẹ́ ká jọ gbé bàbá yẹn ga wípé ó dára. Gbéga o, gbé bàbá ga o. Gbéga o, èmi gbé bàbá ga.
Gbéga ò, jẹ́ ká panupọ̀ ká jọ gbéga o, gbígbó Olúwa ga, ó ti dára tó o. Kò sóhun tó dára bí ká mọ yìn Bàbá lógo. Ó ṣé Ọlọ́run ìyanu, gbígbó Olúwa ga, ó dára, ó dára o, ó dára, ó láfiwé dídára rẹ̀ ó dára, ó dára púpọ̀, yéyéyé, ó dára. Gbéga, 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 ó dára o. Gbígbó Olúwa ga, ó dára, ó dára o, yéyéyé, ó dára. Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba ńlá, ọba tó ga. Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba. Ọ̀tá mi gbé Jésù yìí ga. Ẹ bá mi Jésù lógo. Ọmọdé àgbàlagbà ó, ọba ńlá, ọba tó ga. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ọkùnrin obìnrin o, ọba ńlá, ọba tó ga. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ọ̀dọ́ àti arúgbó, ọba ńlá, ọba tó ga. Àgbàlagbà àti èwe, ọba tó ga. Ọba tó gbógo rẹ̀ sílẹ̀ sí ọ̀run o. Ẹ bá mi yìn lógo. Ó wá sáyé, ó pàṣẹ sùúrù nítorí ìgbàlà aráyé gbogbo. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Ọba tó gbà láti jìyà láti ṣẹ̀sín o. Nítorí ìgbàlà aráyé o. Ó tún ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ o. Ẹ bá mi gbé Jésù yìí ga. Adé ẹ̀gún tá fi dé lórí o. Ìrora kékeré kọ́ o. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ìyà tá fi jẹ ó pẹ̀lẹ́gbà pẹ̀lú bíléèdì ni. Ẹ̀jẹ̀ tó jáde lára rẹ̀ o. Kò mọ̀ já sásán lórí ayé mi o. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ìró ògùn ẹ̀jẹ̀ rẹ̀ tó dàbí ẹ̀jẹ̀. Ohun ńlá ló ṣe fún mi, ọba. Ìkàn mágbélébù rẹ̀ o. Ìyanilọ́kàn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ o. Òun ló tú ẹ̀jẹ̀ púpọ̀ jáde o. Èyí tí ilẹ̀ fà mu pátápátá o. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Nípasẹ̀ rẹ̀ kò tún ṣẹ̀jẹ̀ kankan mọ́ o. Ilẹ̀ tún lè fà mọ́. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ó mọ̀ pé níjọ́ kẹta ó jíǹde. Ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ wọ̀nyí o. Òun ló rárá yí padà o. Nípasẹ̀ rẹ̀ lèmi ti dẹni ìgbàlà. Nípasẹ̀ rẹ̀ mo ti bọ́ lọ́wọ́ ègún o. Nípasẹ̀ rẹ̀ mo ti bọ́ lọ́wọ́ ogun ẹ̀jẹ̀ gbogbo o. Òun ló sọ ogun ẹ̀jẹ̀ ewúrẹ́ pẹ́pẹ́yẹ dá lálágbára lórí mi. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ẹ bá mi yìn Jésù lógo. Ẹ bá mi gbé Jésù yìí ga ṣe. Ọba tó ga, ẹ̀jẹ̀ rẹ̀ ló rà mí padà o. Tó bá jẹ́ pé ẹ̀jẹ̀ rẹ̀ ló gbà wọ́n náà là o. Ó yá, jẹ́ ká jọ gbé bàbá ga o. Ẹ bá mi fọpẹ́ fún bàbá rere. Ọba tó fẹ̀jẹ̀ rẹ̀ ṣe rúbọ ńlá o. Ẹ̀jẹ̀ rẹ̀ ló fi ṣètùtù tó ga jù lọ. Èmi mọ́ bá ṣe dohun ẹbọ mọ́. Èyí ló gbà mí lọ́wọ́ ogun ẹbọ rúrú o.
Òun ló gbà mí lọ́wọ́ ètùtù gbogbo. Òun ló fún mi níṣẹ́gun lórí ogun àwọn alágbára gbogbo. Èdùmàrè lóga. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ọba tó ga, ọba tó wọlé ikú o. Ó wọlé àrùn lulẹ̀. Ó wó ilé oṣó jálẹ̀ o. Gbogbo ègún ìran pátápátá o. Òun ló sọ wọ́n dà láìlágbára o. Gbogbo ogun ẹ̀jẹ̀ pátápátá o. Òun ló sọ wọ́n dà láìlágbára o. Gbogbo ogun ọ̀rọ̀ òdì pátápátá o. Ogun èpè gbogbo pátápátá o. Òun ló sọ gbogbo wọn dà láìlágbára. Lórí ayé mi, iṣẹ́ mi o. Lórí ilé mi, ọ̀nà mi gbogbo o. Ọba tí kò jẹ́ kójú tì mí o. Ẹ bá mi yìn Jésù lógo. Ẹ bá mi fọpẹ́ fún Jésù yìí, máa rí ọba tó ga. Mo mọ̀re, Olúwa èmi mọ̀re. Mo mọ̀re, Ọlọ́run èmi mọ̀re. Ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re o, ìjọlẹ́sẹ̀ mi ò, mo gbé ọ ga. Mo mọ̀re, ó ṣé bàbá, mo mọ̀re. Ọlọ́run èmi mọ̀re. Mo mọ̀re, Olúwa èmi mọ̀re. Ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re, ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re. Mo mọ̀re, olùgbàlà aráyé, mo mọ̀re o. Mo mọ̀re, èyí fún tẹ̀jẹ̀ rẹ tó fi rà mí padà. Mo mọ̀re o. Ọwọ́ mi lókè, mo júbà rẹ. Mo mọ̀re o. Ọwọ́ mi lókè, mo kí ọ kú iṣẹ́ o. Mo mọ̀re, ó ṣé bàbá. Mo mọ̀re, Olúwa èmi mọ̀re o. Mo mọ̀re, Olúwa èmi mọ̀re o. Ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re o. Ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re, èmi mọ̀re, mo yìn ọ́ lógo bàbá rere o. Fún ẹ̀jẹ̀ rẹ iyebíye tó fi gbà mí là o. Mo mọ̀re, Ọlọ́run èmi mọ̀re o. Fún ìfẹ́ ńlá tó fi fààyè gbà tí Jésù fi ra rẹ̀ ṣe rúbọ ètùtù fún ìgbàlà aráyé tí mo pín nínú oore ọ̀fẹ́ rẹ̀ o. Mo mọ̀re o, ọ Jésù mi mọ̀re. Fún ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ tó sọ mí dolóríire ẹni ìgbàlà pátápátá o. Ọwọ́ mi lókè, mo yìn ọ́ lógo. Mo mọ̀re o, ìjọ ẹsẹ̀ mi ò, mo gbé ọ ga. Mo mọ̀re, ó ṣe mẹ́ta lọ́kan. Olúwa èmi mọ̀re o. Mo mọ̀re, Olúwa èmi mọ̀re. Ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re, ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ ìgbàlà, ẹ̀jẹ̀ ìṣelógo, ẹ̀jẹ̀ ìṣẹ́gun, ẹ̀jẹ̀ tí ń sọ àgàn dọlọ́mọ, ẹ̀jẹ̀ tí ń sọ olórí burúkú di olóríire o. Ẹ̀jẹ̀ Jésù. Ó ń sàn, ó ń sàn lé mi lórí. Ó ń sàn, ó ń sàn nínú ayé mi. Ó ń sàn, ó ń sàn nínú iṣẹ́ mi. Ó ń sàn, ó ń sàn nínú ìdílé mi. Ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Ó ń sàn, ó ń sàn lé mi lórí.
Lórí mi. Ó sàn, ó sàn nínú ayé mi. Mo tẹnu mọ́ wípé ẹ̀jẹ̀ Jésù máa ní o. Òun ló sàn lórí ayé mi o. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ìgbàlà, ẹ̀jẹ̀ ìṣológo, ẹ̀jẹ̀ ìwòsàn, ẹ̀jẹ̀ ìgbéniró, ẹ̀jẹ̀ tí ń dání láre, ẹ̀jẹ̀ tí kígbe fún oore ọ̀fẹ́ àánú lójoojúmọ́. Òun ló sàn nínú ayé mi o. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ìgbàlà, ẹ̀jẹ̀ ìṣelógo, òun ló máa ń sàn nínú àjò mi gbogbo, tó ń sọ̀nà mi ní rere. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ tí kò lábàwọ́n, ẹ̀jẹ̀ tí kò lábùlà, ẹ̀jẹ̀ tí kì í tí, tí kì í dá ìbàjẹ́ láéláé. Ẹ̀jẹ̀ májẹ̀mú titun tó bá gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́ mọ́ ní o. Ẹ̀jẹ̀ Jésù. Ó sàn, ó sàn pẹ̀lú agbára lé mi lórí. Ó sàn, ó sàn pẹ̀lú oore ọ̀fẹ́ tó ga jùlọ nínú ayé mi fún rere. Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ìgbàlà o. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù o. Ẹ̀jẹ̀ Jésù. Ó sàn, ó sàn lé mi lórí. Ó sàn, ó sàn nínú ayé mi. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ fún ìgbàlà aráyé, fún ẹnikẹ́ni tó bá gbàgbọ́. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ tó wo onísun ẹ̀jẹ̀ ọdún 12 sàn lọ́fẹ̀ẹ́ láì gbowó àti èpìnì kankan lọ́wọ́ rẹ̀ o. Ẹ̀jẹ̀ Jésù, òun lẹ̀jẹ̀ tí ń la tí adití, ẹni tí kò lè sọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ gàràrà. Ẹ̀jẹ̀ Jésù, òun lẹ̀jẹ̀ tó lajú afọ́jú, ẹni tí kò ríran ó bẹ̀rẹ̀ sí ní ríran, ẹnikẹ́ni kò sì lè fọ́ lójú mọ́. Ẹ̀jẹ̀ Jésù, òun ló fún mi ní ìṣẹ́gun níwájú gbogbo ogun tó ń pera rẹ̀ lóní alágbára lórí ayé mi àbí ohunkóhun kan tí ń ṣe tèmi o. Ẹ̀jẹ̀ Jésù, ó sàn, ó sàn lé mi lórí. Ó sàn, ó sàn nínú ayé mi láti máa ṣe mí lógo tó ga tí kò lẹ́gbẹ́ tí kò láfijọ́ rárá rárá. Ẹ bá mi pè é o, ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Ó sàn, ó sàn lé mi lórí. Ó sàn, ó sàn nínú ayé mi.